Síwájú. Ah, kí ló dé?
Ah, wọ́n mà ṣe o, ikú bọlá jẹ́.
Ta ló tún kú?
Ẹnìkan kò kú. Àti wọ́n sọdún Ọ̀rànyàn nílùú Ọ̀yọ́.
Ẹ èmi náà gbọ́.
Mi wàá gbọ́. Láìwọlá Àtàndá. Láìwọlá Àtàndá ò lè wà láyé kí wọ́n sọdún Ọ̀rànyàn bí wọ́n ṣe sọ. Gbogbo ìlú ní ó mì tìtì, òyìnbó wálé, ọlọ́jọ́ ó ta, gbogbo Ọ̀yọ́ ó dùn sánsan bí wọ́n ṣe ń ṣe nù. Ah, ikú bọlá jẹ́ o.
Wọ́n mọ̀ pé nǹkan tí èèyàn bá ní èèyàn ní mọ iyì rẹ̀ àfìgbà tó bá tó bọ́ lọ́wọ́ ẹni. Ẹni tó lóúnjẹ ńlé kò lè mọ iye ebi. Ẹni tó sì wà nù yẹ̀wù tí ń jàkàrà kò kúkú lè mọ iye ogun.
Bí mo gbá kò tí wá.
O ṣeun ọ̀rẹ́ mi. Ẹ bó ti rí nù.
Ó mà ṣe.
Bó ti rí nù.
Láìwọlá.
Ó ṣeun ọ̀rẹ́ mi. Ẹ ànígbà tèmi náà fi gbọ́. Ìgbà tí wọ́n fi gbọ́ kí ẹ máa sọdún Ọ̀rànyàn lọ́yọ̀ọ́. Láyíwọlá àbáṣègbà ìbáṣègbà tí Láyíwọlá ń bẹ láyé ni. Gbẹ́kúlé bá ti ń wálé. Bẹ́ẹ̀ ni a sì máa ń wí fún tòkó ìlú a sì máa mì tìtìtìtìtì. Bá mi Láyíwọlá Àtàndá pọnpọnpọn ló pọ́n lójú ọmọ bí ó ń kẹ́.
Ò parọ́.
Òòṣà tí gbénú létí bara rẹ̀ lẹ́wù.
Òdodo ló sọ.
Ságìrì làgìrì ọ̀làgìrì kàkàkàkàkà wọlé. Ọmọ bí ó ń kẹ́. Mo pe àpagbé màmá ni. Ẹni ọ̀yá bá pa àpagbé ní jẹ́. Ẹni Ṣàngó bá pa àpagbé ní jẹ́. Ẹni Ṣànpọ̀nná bá mọ̀ pa àpagbé ni. Bí Láyíwọlá bá pa ni àpagbé ni. Àbàjá wọ́pọ̀ ẹni rẹ ní kọ́. Alábàjá járe lé Ọ̀yọ́dún joyin lọ. Aláàfin Ọ̀yọ́ gangan nìtàn. Ìtàn ńlá. Mo pé bó bá fẹ́ mọ̀ tán bó sì fẹ́ mọ̀ jìnlẹ̀ ọ̀rọ̀. Aláàfin Àtàndá bá mi ni. Ṣùgbọ́n nísẹ̀yìí ara Aláàfin Àtàndá láyé mọ́. Ìṣẹ̀yìí làwa mọ̀ yìí lámọ̀ yìí lámọ̀ yìí ọba rẹ̀ tó lọ kọ́lọ́hún ó tẹ̀lé fèèyàn rẹ̀. Bá mi Àtàndá o, ọ̀run rẹ̀. Mo pé ẹ má jọkùn kẹ́ ẹ má jẹ kó lólọ́run wọ́n bá ń jẹ lajúlẹ̀ ọ̀run ni ẹ má bá wọn jẹ. Gbogbo ọmọ Ọ̀yọ́ o, mo kí yín pé ẹ kú léde ọba tó lọ. Ọ̀yọ́ mọ́láàfin òjò pàṣẹ kẹrẹmọdé ọmọ Àtìbà. Níbi tá ti ní kólówó gbòó, níbi tá ti ní kí wọ́n fàdá tọ́ rẹ̀ lẹ́ni. Mo wá bí wọ́n pé nítorí kíni, wọ́n pé nítorí kó lè bá àdìjà, wọ́n pé nítorí kó lè dápọn, kọ́ba aládé lè rí tiẹ̀ níbẹ̀. Ọ̀yọ́ ń ló gbìgbàdo ọ̀ràn sẹ́yìn kùlé ẹlẹ́kùlé, ẹlẹ́kùlé ò gbọ́dọ̀ kájẹ́, bẹ́ẹ̀ ni ó sì gbọ́dọ̀ tú dànù. Ọmọ àjòwú ọkọ lẹ́nu náà korí kí wọn. Ẹ̀yin lọ́mọ abilà tọ́tọ́ lẹ́yìn, gbàdúkú bíi sòrò. Mo pé títìrì méje là á ti rí nílé ọmọ olúkú ewu, ìlà tìrì lákó, ikọ̀ tìrì ẹ̀rù ẹ̀jẹ̀, ìkóńkó sóti yóò ṣe bẹ́ẹ̀ òwe ku, ọkà bàbà tìrì wo lóko, òkè tìrì mọ́wò tí sọmọ rẹ̀ ní kúdẹ̀. Bọ́mọdé ó bá wa gbàgbà jẹun títìrì ní tìrì, Aláàfin Ọ̀yọ́ o, ọba ńlá mọ̀mọ́ ni. Ó gbé níṣẹ́ yìí làwa mọ̀ yìí ọba tó lọ kọ́lọ́hún ó dẹ̀lẹ̀ fèèyàn rè, kọ́lọ́hún ó dẹ̀lẹ̀ fàtàndá Láyíwọlá bá mi Lámídì.